Tí a ń ṣe lónìí ó ní ọdún tí Ògún ò bá wáyé, àrè ò lè jáde. Ìdí ni pé nígbà tí wọ́n jagun lọ títí títí, Ògún ló rọ̀ wá ló ṣẹ́gun. Ṣó fúdìí èyí, Ògún ò bá wá sáyé, àrè ò lè jáde. Orúkọ Ògún rúmọlẹ̀ ó ní Ògún lákàáyé, ó sì mọlẹ̀ kókòdò tí rí mìnìmìnì, ẹbọra tí jẹ́ látọ̀ pa kò sí nílé, wọ́n ń perí rẹ̀ ń dàbí akọni. Ó fi olóòmí ìgbọ̀mẹ́kù oyè Ògún lákàáyé ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn tí àjọṣọdún lọ́dún yìí, láṣẹ Èdùmàrè, láṣẹ gbogbo orúmọlẹ̀, àjọ máa ṣe lọ́dún tó ń bọ̀ ni. Ó tún wá kí ọlọ́jà mi dáadáa, oṣògùn lé, oṣògùn oko. Ọba Ọlọ́dàpọ̀ Adéfioyè, mo ṣe kábíyèsí rẹ o. Chief Mrs Afọláṣadé Ọládélé, Ìyálájé Òkè Mògún.